Wọ́n ní ká bá wa sọ̀rọ̀ Ọlọ́run wípé ta gangan lọ́lọ́run, ta lẹ́lẹ́dàá wa, a sì gbọ́dọ̀ dọ́lọ́run mọ̀ ká tó mọ bá ṣe sin lọ́hún.
Allah.
Ó ní gbogbo ohun tí ń bẹ́nu sánmọ̀ àti gbogbo ohun tí ń bẹ́ ńlẹ̀ẹ́lẹ̀, wọ́n ń ṣàfọ̀mọ́ fọlọ́run ọba tọ́lá rẹ̀ ga jùlọ.
Sabalillahi ma fi samawati wal ardi.
Wa huwa
Wa huwa al-azizul hakim.
Ó ní ọba bíyì ní Ọlọ́run ọba gangan ní ìròyìn ara rẹ̀, ẹnu rẹ̀ nìkan ní ìròyìn yìí ti lè dùn.
Sabalillahi ma fi samawati wal ardi wa huwa al-azizul hakim.
Bó ṣe tóbi tó mọ̀ ń bọ̀ wá àfa yìí náà mọ̀ ń bọ̀. Bọ́lọ́run ọba ṣe tóbi tó, òun nìkan ló lè mọ̀ fúnra rẹ̀, ó kọjá làákàyè tiwa. Òun ní ṣèjọba lórí gbogbo rẹ̀, òun ló ní kólówó máa lówó, ó ní kẹlẹ́bùn ọlẹ́bùn, ẹni tí ò ní òun ló ṣe bẹ́ẹ̀, òun ló ní kápá lórí gbogbo nǹkan.
Lahu mulku samawati wal ardi.
Gbogbo nǹkan pátápátá yóò wá máa padà sọ́dọ̀ rẹ̀. Ṣẹ̀rí àfà àtọmọ kéwú àti pásítọ̀ àtọmọ ìjọ wọn àtolówó àti tálíkà, ọ̀lẹ ní gbogbo wa.
Allah.
Ọlọ́run ọba nìkan lọ́ba lágbára.
Allah.
Téèyàn bá fẹ́ wá ráyé gbé, ó gbúdọ̀ kọ́kọ́ wá àárín òun àtẹlẹ́dàá rẹ̀ kó dà mọ̀, kó mọ̀ pé òun nìkan lọ́lọ́run. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Ẹ tún bá Yorùbá nàbí lẹ́ẹ̀kan sí.
Sallallahu alayhi wa sallam.
Béèyàn bá fẹ́ sọ̀rọ̀ déédéé, a sì jẹ́ tí ń ṣe déédéé.
Allahu akbar.
Àbẹ́gbọ́.
Àgbọ́yé bàbá.
Béèyàn ó bá sọ̀rọ̀ déédéé níwájú àwọn èèyàn, a sì jẹ́ tí ń ṣe déédéé ń kọ̀rọ̀ tí ó tún ṣe déédéé ń gbangba.
Allahu akbar.
Ìwọ tó fẹ́yàwó tó lówó tó ọ̀nà fúnyàwó rẹ̀ èè sọkọ o. Ìwọ tó fúnyàwó rẹ̀ lásìkò tó yẹ tó tọ́ èè sọkọ o.
Wá bí máa àǹfààkó.
Ọkọ bẹ́ sú ẹni, ọkọ bẹ́ sú ẹ, ọkọ bá gẹ́ tí ọyọ.
Ọkọ bẹ́ sú ẹ,
Àfa yàtọ̀ sáfà o, ẹ má fi wá wọra wa o. Àfa kì í ṣẹgbẹ́ àfa kí mo wí.
Àfa ò kì í ṣe pé àfa.
Èmi Ṣéwù Tàfíkì.
Allah.
Iná àtẹ́yìnà. Allah ẹgbẹ́ náà tóbi.
Mo yàtọ̀ sí gbogbo àfa nílẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èmi ẹ̀sẹ̀ gbé àfa ká àfa. Èmi ẹ̀sẹ̀ àfa kọ̀kọ́ o.
Oh oh.
Àfa gbangba lèmi.
Allahu akbar.
Àfa àgbà gbogbo bẹ́ẹ̀ bóun yẹn máa gbọ́ àfa àròlé ayé ni wá. Àfa àgbà gbogbo ni àwọn òṣà àfa àná.
Bẹ́ẹ̀ lórí bàbá.
Àwọn kan ti dà àfa àná báyìí. Àfa òní làwọn àwa á sì tún mọ́ ọjà àfa òní náà ni.
Allahu akbar.
Ẹ má fi mí wẹ́ni kankan o.
Ojújojú lọ.
Ibi tí bá sì ń sọ̀rọ̀ ẹ yé pa àwọn àfa kéékèèké wá bẹ̀ mọ́ o. Èmi ẹ̀sẹ̀ gbẹ́ wọn o. Bó ṣe jẹ́nu ẹ má fi wẹ́ni kankan o.
Iṣẹ́ mi na wúyewúye ya, iṣẹ́ mi na wúyewúye ya. Oh, yeah. Iṣẹ́ mi na wúyewúye ya. Àdókèrègbè ń gbénu mi o. Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí á máa sùn, òun gangan kò ní fojú korun o. Ìyá ẹ̀ àdókèrègbè ń gbénu mi o. Àdókèrègbè ń gbénu mi o. Ẹni bá wọ́n ṣáájú akàn apẹ́lẹ́ tí omi. Ẹjọ́ ẹ máa wọ́n ṣáájú akàn ká má bàa pẹ́lẹ́ tí omi. Torí pé ẹni bá wọ́n ṣáájú akàn apẹ́lẹ́ tí omi. Yeah, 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 lẹ́ ó máa wò. Yeah, lẹ́ ó máa wò lẹ́yìn ẹyẹ.
Bá gbọ́gbọ́n kúkú ìyá rẹ̀ akọ̀gbọ́n sísìn yẹ́yẹ́yẹ́. Ẹ̀dìyẹ tó dá fanu la fi ń kó fa. Sábà ní kámẹ́ni ọ̀làlà máa mú. Ẹnu ẹnu la fi ń pa èkùrọ́ ojú ọ̀nà. Abẹ́rẹ́ yà lọ kọ́nà òkun tó di. Ṣẹ̀mìnà wúyewúye, ṣẹ̀mìnà, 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 ooo, yeah. Ṣẹ̀mìnà wúyewúye.
A kì í bọ́ba pa àlà kí ọkọ ọba má ṣàn ní lẹ́sẹ̀. Àtìlẹ̀ ẹ̀dá láyé, ọwọ́ ẹ̀dá ló wà. You see, tí a bá máa jẹ́ èèyàn, I mean, ẹnikẹ́ni tó bá máa jẹ́ èèyàn, dandan ni kó jẹ́ èèyàn.
Jagaban.
I'm with you.
Ó ti yé mi náà. Ṣe rí Jagaban, ẹni tó máa jẹun gbọ̀ngbọ̀n àtìlẹ̀kùn gbọ̀ngbọ̀n. Nítorí ọ̀dájú ló bí owó. Ṣe rí nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe, ìrànlọ́wọ́ tí mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣe ni kẹ́ ẹ bá mi wá àwọn customer fún àwọn wọ̀nyí.
Kálẹ̀jáyé, nǹkan kékeré nìyẹn. That is the least tí mo lè ṣe. So long as tó bá máa remain the same as in that Kalejaye I knew better. Tó máa ṣiṣẹ́ without any traces that you made already.
Jagaban.
I'm with you.
Ẹ fi yẹn lẹ̀, kò séwu, àní kò séwu. Ẹ má
For real?
Àwa la mọṣẹ́ yìí, èyí nìkan ni mo ti ń ṣe.
That is good of you. Come on. I trust you. Come on, let's go clubbing.
Iṣẹ́ mi na wúyewúye ya, iṣẹ́ mi na wúyewúye ya, ooo, yeah. Iṣẹ́ mi na wúyewúye ya, àdókèrègbè ń gbénu mi o, àdókèrègbè ń gbénu mi o.
Look it on your spot. Like if you say Fuji garbage. You say everybody can go. Go. No.
Mo believe pa ṣe lọ́rọ̀, mo believe pé ti rí already. Ẹ fún mi ní máa ṣe dice kí n máa lọ.
Ah, kí lè léyìí náà? Ah, eléyìí ti kéré jù náà. Mo mọ̀ pé kò easy bọ̀. Àwa máa ń forí lákú. Ah, ó yẹ kó hard sí eléyìí.
Èmi náà mọ̀, but then a máa máa yí mọ́ra wọn ni.
Uncle, a lè máa yín lò bẹ́ẹ̀. Àbá bí o tiẹ̀ ju 500,000 or ₦1 million, ẹ fi kún.
Ìyá mi, ẹ bá mi lọ bẹ́ẹ̀. Iṣẹ́ sì pọ̀ tá a jíṣọ́ máa ṣe. Ẹ fún mi ní máa ṣe dice kí n máa lọ.
Okay, Fee baby, you need to go and meet uncle now, okay? Okay, say hello to uncle. Okay. Sassy, hi. Hi. Ah, honey, ká má parọ́, iṣẹ́ yìí ní yóò rọrùn bàjẹ́.
Aṣòro ṣe bí ohun tó lọ́hùn lọ́wọ́ sí. Meanwhile, don't forget about our meeting tomorrow. Má gbàgbé o.
What meeting is that?
Ah, ah. Ah, we're meeting some very important people lọ́la now. Èyí tó fún mi ní contact, the link, ó sọ pé àwọn guys yẹn wọ́n sure pé ah, àwọn guys yẹn wọ́n sure bàjẹ́ bàjẹ́.
Bàbá, don't get it twisted. You see all these rich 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 people, wọ́n kàn máa ń hype wọn ni, ọwọ́ wọn yí gan.
A lè sọ.
Sori, let's give this a try. And it's about this is the next big level that we're approaching.
Well, you might be right. You two go and deal with that one. At least, let me take a rest.
Ah. Oh, Lonnie.
Lọ síbò.
You're not coming?
Bàbá ẹ̀, ó ṣàrí condition tí mo wà. At least at this stage, kò yẹ kí n máa ṣiṣẹ́ mọ́, kò yẹ kí n máa stress out mọ́. Please give me a break.
Listen, I married a smart woman. Ah, oyún ẹ has never been an issue. Ah, ah.
Agreed. Mi ò bẹ́ ẹ jiyàn, but all the same, ní condition tí mo wà yìí, at least oyún tó ti ga tó báyìí, ó yẹ kí n ti take a rest lẹ́nu iṣẹ́.
Well, you might be right. It is what it is. We're still on it. Hmm?
Just this one.
Okay. Boo, boo, boo.
From Jagaban. Mo ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn nípa yín that you guys are professionals. So he said.
Well, kò purọ́. Professional ni wa. A dẹ̀ máa ń ṣe iṣẹ́ wa déédéé. We don't mess around. A dẹ̀ kì í fi trace sílẹ̀.
Traces yẹn gangan ò ní problem mi pẹ̀lú gbogbo àwọn tí mo ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. And you know a man like me can leave no trace.
Sherry, just like you said, we don't leave traces. Ẹ̀yin ẹ kàn sọ fún wa nǹkan tẹ́ fẹ́, àsìkò tẹ́ fẹ́ ká deliver ẹ̀, and everything will be fine.
Okay, so let's do it this way. Let's get three to four children from 5 years old upward.
1.5 million.
Excuse me. ₦4 million each.
Ah, madam, ẹ ń bínú o.
Uncle, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ lílé tá a kì í fi ń rán ọmọ ẹni. We are the one taking the risk. Anyway, bóyá torí pé ó jẹ́ first time ṣá, we will do ₦3.5 million each. Anything below that kò lè work.
That's fine. Money is not the problem as long as there is no traces back to me.
No, that's not going to be an issue.
Trace.
It's a deal.
Iṣẹ́ mi na wuye wuye ya. Iṣẹ́ mi na wuye wuye ya. Oh, yeah. Iṣẹ́ mi na wuye wuye ya. Àdókèrègbè ń gbénu mi o.
Ẹ̀rù gbà mí ò ká bí ọmọ ìpá gbà lọ. Àjọkẹ́, Àjọkẹ́, ó ti yó. Àjọkẹ́.
Má.
Ah, ọ̀rọ̀ rẹ̀ ká mi lóhùn, ebó ti yó. Kábí ọgbà ló ń bí ọjẹun tán, ó jẹun tán àti ìjọ tó yọ fòkì. Ibi yẹmi ibi mo fẹ́ràn ó dúró ní ṣọ́ọ̀bù.
Ooo, nítorí Ọlọ́run. Ṣebí daddy mi sọ pé kí wọ́n máa rán mi jẹ́ tí bá ti dé láti school, assignment mi ló wà bẹ́yẹn tí mo ti ṣe.
Àbẹ́ ẹ̀rọ lọ́n báyìí, ìlú sí lọ́jà assignment. Ọgbọ́n àìtí ìwọlé, òkì jíjẹ mi mọ́lẹ̀ ọ̀jẹ̀ jíjẹ mi. Ó ṣe rántí assignment kó tó di ọ̀jẹ̀ mi ní jíjẹ ìwọ ọmọ yìí.
Màá sọ fún daddy mi tó bá ti dé, ẹ máa rí. Màá sọ fún wọn, ẹ máa rán ìṣẹ́ káàkiri, ẹ máa rí.
Wá sí kíni? Wá sọ fún daddy rẹ̀ kó bá dé. Daddy rẹ̀ lè pẹ́ kó tó dé. Kẹsẹ̀ lẹ́sẹ̀ báyìí kó wà lọ. Kí bàbá rẹ̀ dé, kó náà làwí sí ni bí wọ́n ti bímọ, kó sì gbọ́dọ̀ ràn mọ́ ń sẹ́. Tó ti yé ọ, kó o bá pẹ́ kó tó lọ, kí n bá mú ọmọ orogun, gbogbo ọtí gbẹ yẹ. Ọmọ orogun mo èfè máa yọ láàrẹ, máa yọ tiwájú, máa yọ tẹ̀yìn. Èmi lèmi ń bọ́ sọ̀rọ̀, ló ń ṣe báyìí, ló ń ṣe báyìí. Ó máa wá àbá rẹ̀ lọ. Tó ti yé ọ, wá sí bàbá rẹ̀ ga àbùkù jọ máa kàn.
Ìwà bara pẹlẹbẹ kó o bá pẹ́ kó tó lọ rí bímọ náà.
Ẹ máa ní pé màmá sọ fún daddy mi, ẹ máa rán yàn ṣẹ́ káàkiri.
Ó rí bó ṣe rí jalugbe jalugbe orí bí orí kan ó sì jẹun jọràn lọ èyí ó bọ̀rọ̀ jíjọ yẹn méjì lóun ni kà á jẹ́ bàbá burúkú ọ̀ náà lọ́jọ́ kọ́mọ jọra gbáko wa sí bàbá rẹ̀ ìwọ rádaràdà kọ́ pẹ́ kó tó dé wà bá mi bẹ́ẹ̀.
Hey, thank you.
Good afternoon, sir.
Níbo ló ń lọ?
Mummy mi ló ní pé kí báwọn gba nǹkan lọ́wọ́ ọ̀rẹ́ wọn.
Níbo ni ẹ?
Third Street, Adesina, okay, Adesina Street, Adesina.
Oh, Adesina.
Yes, sir.
Ibi tó fẹ́ gbà gùn yẹn, ó gùn ún. Mo fẹ́ kọ̀rọ̀ kan wà bí tá a bá gbà bẹ́ẹ̀ àkọ́ máa jáde sí Adesina. In short, ibẹ̀ lèmi lọ gan, ibẹ̀ lèmi lọ báyìí. Ṣé o máa láti tẹ̀lé mi?
No problem,
Ẹ jẹ́ ìfọ̀nà ẹ.
Kí lélẹ̀?
Ó yẹ mi gan lẹ́nu. Bí mo ṣe débẹ̀, mo kó àwọn ọmọ lọ́bẹ̀ ni àwọn olórí burúkú sọ̀rọ̀ mi di alágbàtà. Wọ́n ní mo gbọ́dọ̀ bẹ orí àwọn ọmọ yẹn. Ah, but I got to do am because of the money. The money, the offer was good.
Oh, that sounds good. And let's get this off.
Eh, but wait, wọ́n kasala dé o. Wàhálà kan wà.
Wàhálà kìí sí mi.
So mo Kúnlé, neighbor wa Kúnlé. Orí mi bí ẹ̀jẹ̀ ṣe wà lára mi mo ṣe wọlé.
Ai, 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 wàhálà lélẹ́yìí o. Ah, Mr. Kúnlé ìdẹ́rẹ́ oníkòbókòbó ẹlẹ́jọ́ wẹ́wẹ́ èèyàn ni. Kí la fẹ́ ṣe báyìí sìn?
Kò sí, ó kàn jẹ́ pé I have to be very careful next time.
It's not all about you. We need to be very, very careful. Ìwọ gùn bá má ti jẹ́ kẹ́jẹ́ yẹ rárá báyìí náà. Eh? Anyway, let's clean you up. Eh?
Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí á máa sùn, òun gangan kò ní fojú korun o. Ìrà ẹ̀ àdókèrègbè ń gbénu mi.
Madam, ọkọ yín kọ́?
As you can see, ọkọ mi ò sí nílé.
Ẹ máa ń láti tẹ̀lé wa lọ sí station.
Am I under arrest?
No, ma, it's just an invitation.
Like now?
Yeah.
Ẹni bá wọ́n ṣẹ́jú akàn apẹ́lẹ́ tí omi.
Madam, a ní intention láti fi yín sínú àhámọ́ wa or láti fìyà jẹ yín lọ́dọ̀ wa ń bí. Ṣe rí ọkọ yín tó kọ̀ tí ò yọjú yìí, kí lẹ fẹ́ ká ṣe sí?
Ọ̀gá ọlọ́pàá, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún yín látàárọ̀, Kúnlé kò joyè alátakò ẹ̀dá ni. Ṣé lèmi àtọkọ mi tẹ̀ ń wò yẹn, I ever get ara wa involved in anything shady rí débi tọ́lọ́pàá máa mú wa.
Kí ló dé tọkọ yín ò yọjú? Dájúdájú ọkọ yín wọlébọlẹ́rù.
Yes! Because tí ò bá lẹ́bọ lọ́rùn, báwo lèèyàn ṣe máa fi odidi aláboyún báyìí kó dá fi sílẹ̀ ní àwọn ọmọ ọlọ́pàá?
Ọ̀gá ọlọ́pàá yín náà ẹ̀gbọ́n nǹkan tẹ́ sọ. A sane man ò ní fìyàwó ẹ̀ sílẹ̀ nínú oyún báyìí nínú condition yìí. I'm very sure nǹkan tó ti lè mú ọkọ mi tí ò tí ì yọjú láti pàtẹ́ ti mú mi, ó dá mi lójú pé nǹkan kan ló ń delay ẹ̀ because it is not normal. Eh?
Madam, a láti lọ sílé yín, a láti lọ search gbogbo lẹ́yìn.
Better, sir.
Kò sí wàhálà, á lẹ́bọ lẹ́rù.
Fine, guys.
Okay, sir.
Kò yẹ.
Yes, sir.
Ká roll it together.
All right, sir.
Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé.
I told you. Mo ṣàlàyé fún yín. Ààrẹ ru òfin, à ń kọjá àyè ara wa. Eh?
Wàhálà ni mo ṣàlàyé fún yín, mo jẹ́ kẹ́ ẹ understand pé bá ṣe wà yìí pé a lẹ́bọ lẹ́rù, we are law abiding citizens. Mr. Kunle yẹn kò jẹ́ oníwàhálà èèyàn kan ni, ó kò jó ní kòbókòbó ni.
Cover! Guys, cover!
You can see say what you mean? Yes, sir.
Sir, we really tried our best, sir.
Ẹ kí ló wá ṣẹlẹ̀, madam?
A gbìyànjú gan. A gbìyànjú.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀?
Ó bímọ obìnrin, a very pretty baby girl.
Aw, Olúwa ṣeun, Olúwa ṣeun. Alhamdulillahi rabbil alamin, alhamdulillahi.
But She gave up the ghost.
But what? Ó kú.
You need to calm down, sir. I can feel your pain. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ah!
You need to calm down, please. Calm down. Please.
Ah.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I can feel your pain, sir. You need to calm down.
Ah. Ah!
Calm down, sir.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Bẹ́ẹ̀ni, sir. Calm down, sir. Please take heart.
Ẹ jọ̀ọ́, ọmọ tó bí ńkọ́?
Ó wà ní ward.
Can I see her?
Sure, you can. Ẹ pẹ̀lẹ́, sir. Ẹ jọ̀ọ́, ẹ ṣe jẹ́jẹ́, sir. Take heart, please.
Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí á máa sùn, òun gangan kò ní fojú korun o.
Baby, ó láti ní nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi pè yín pè yín pè yín tẹ́ẹ̀dẹ̀ pick up.
My dear, sórí alákọ̀ọ́kọ́ náà, má bínú fún pé òun pè mí, mi ò gbàgbọ́ ẹ̀. Àsìkò tó ń pè mí yẹn, tó bá mọ pressure tó wà lórí mi, ó terrible gan.
But baby, mo understand. Ẹ kì í ṣe báyìí tẹ́lẹ̀, ẹ kì í pẹ́ wọlé. Kí ló ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi.
Ìyàwó mi, sórí nǹkan tí mo fẹ́ lálẹ́ yìí from you, wọ́n ṣáà kàn jẹ́ kí n lọ sí bedroom kí n ṣáwà. Tí n bá ti ṣáwà tán, kó kàn rẹ̀ mí tẹ́ lórí bed. Tó bá ti rẹ̀ mí tẹ́, ṣìkìnà.
Baby, mi ò sọ pé ẹ ní ṣáwà, mi ò sọ pé mi ní rẹ̀yìn tẹ́. Ṣé ẹ ní jẹun ni?
Ah, sórí tó ń jẹ yẹn, jẹ́ ká fi sílẹ̀ lómi rẹ̀ wọ́n jẹ.
Mo ṣáà really need láti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ti gbọ́?
Wàá mọ̀, wàá mọ̀.
Mo really need láti mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ìyẹn ò ń ṣe problem, wàá mọ̀.
Sí wàhálà.
Khadijat, ṣé o mọ̀ wípé mo nífẹ̀ẹ́?
Of course. You kì í ṣe news now.
Ó dẹ̀ mọ̀ wípé mi ò kí ń fọ̀rọ̀ ẹ ṣeré.
Definitely. Ẹ wá o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ó mọ̀ pé gbogbo nǹkan tó bá fẹ́ ni màá bá ẹ fẹ́. Gẹ́gẹ́ bí ọkọ sí ìyàwó ẹ̀. Anyway, kò sí much, much dẹ̀ tó wà. Ọmọ ìkókó kan ni mo fẹ́ adopt.
Ọmọ òkókó ẹ fẹ́ adopt?
Ṣé o mọ̀ wípé à ń bẹ lọ́run làwa méjèèjì? Àwọn àgbà dẹ̀ bọ̀, wọ́n ní orí ọmọ ló máa ń pọ̀ ọmọ wáyé. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní ọ́fíìsì wa lánàá. To cut the story short, a lọ arrest woman kan. But I arrest her, I interrogate her lọ́fíìsì wa tán. Case ẹ̀ di pé a ní láti lọ search ilé wọn. On getting there, àmọ́ bí tí boy ti wá. Ìbọn ìbá woman yìí, a try láti dóòlà ẹ̀mí ẹ̀, a gbé dé hospital. Bàtà dé hospital tán, woman yìí bímọ lótìtọ́ àti lódodo.
Wow.
But woman yìí fi ayé sílẹ̀, ṣùgbọ́n ọmọ ẹ̀ wà. Ṣé wàá rọ́mọ tó fi sílẹ̀ yìí gan-an ló wù mí kí n adopt.
Lóòótọ́, story wa pathetic gan. But kí ló tẹ̀ fẹ́ kí àwọn government kó take full responsibility ọmọ ẹ̀?
Ìyàwó mi, nǹkan tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ gan-an nìyẹn. Mi ì fẹ́ kọ́mọ yẹn dọ́mọ ìjọba.
Ó wù mí kó jẹ́ pé àwa la máa tọ́ gẹ́gẹ́ bí bàbá àti ìyá. Àwa ló wù mí ká tọ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba á jẹ́ kí orí ọmọ náà kó pe ọmọ fún àwa náà.
Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ, ẹni orí ọmọ ló ń pọmọ wáyé. Tó bá jẹ́ wípé nǹkan tẹ́ fẹ́ gangan nìyẹn, kò sí wàhálà. Bismillah.
Ó ṣe àyà mi. Ṣe pẹ́. First thing tomorrow morning, màá dé Abuja. Gbogbo any document tó máa bá àkọ̀rọ̀ ọmọ yẹn up tí ò fi ní sí wàhálà lọ́jọ́ iwájú, máa yanjú ẹ̀. Ká tó rí Thursday or Friday, máa dé padà, èmi àtọmọ yẹn ládé tó máa dé.
Kò sí wàhálà, bismillah.
Ṣé máa dá?
Bàbá, mo kàn fẹ́ ṣe ìdúpẹ́ lọ́wọ́ yín. Mo sọ pé mo appreciate gbogbo nǹkan tẹ́ ń ṣe fún mi láti time tí mo ti join yìí. Ẹ wo, ẹ gbọ́, tí n bá lè pa ìyàwó mi toyúntoyún, ó yẹ kí ẹ mọ irú èèyàn tí mo jẹ́ pé I'm ready to do anything to succeed. Ẹ kọ́ mi bó ṣe ń pẹja.
Oh, come on, Kalejaye. You've already proved yourself to be a pushy man. For you to kill your wife and your born child, that means you're ready to be rich. Ó máa lówó. Ó ti lówó, man. Come on.
Ẹ ṣé, mo appreciate. Bó ṣe rí gbogbo tí mo ṣe, tí n bá pa ìyàwó mi, tí n bá pa, ó lè ka, and that's dangerous. Wo, ẹ kọ́ mi bó ṣe pẹja, mo ti ready.
Come on. So what are you discuss for?
Òdodo ọ̀rọ̀ nìyẹn, Kalẹ̀jayé. Èmi àti Jagaban ti conclude that in 2 days' time, a máa mú ẹ débì kan. Lóòótọ́, kò yẹ ká ṣe bẹ́ẹ̀ o, torí ìpìlẹ̀ ọ̀rọ̀ wa nìyẹn. Mo bá Jagaban fà á gan, but o ti mọ wọ́n wẹ̀, so you deserve it.
Yes. Ohun tó mákàlàmàgbò dákun ìrìnrìn tí irú ẹ̀ bá ṣẹyẹ kúngún, ó máa wo kókó mọ́ rí ẹ.
Bẹ́ẹ̀ni.
You're a good man. Come on. Consider yourself rich.
Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé I will never disappoint you. I will never disappoint you. Ever.
Ẹni bá wọ́n ṣáájú akàn apẹ́lẹ́ tí omi.
Ire Olúwa. Anyway, má jẹ́ kí ojú ẹ kúrò lára target ẹ. If this happen, you may lose your target.
Okay, I get you, Daddy.
That's my guy. Let me have it. Thank you. Now you have to go inside, shower, and eat your food.
I'm fine, Daddy. I have strength. Ebi ò pa mí.
Ah, ọmọ mi yarí o.
My darling, come here. Ireoluwa, I insist. Hmm? You have to go inside, shower, and eat. Hmm?
Okay.
You know Daddy and Mommy love you.
Anything for you, Mommy.
Thank you, my darling.
Ẹnu ẹnu la fi ń pa èkùrọ́ ojú ọ̀nà. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó
Mommy, are you okay?
I'm okay, darling.
I can't wait for the baby to come.
Very soon.
Yeah, my darling.
Daddy.
Yeah, baby.
Why can't children to sit in front of the car?
Oh, Ireoluwa. Anyway, children of 10 years old downward should not be allowed to sit in front of the car because of the accident.
Okay.
And they can't protect themselves from the airbag. Now, do you understand?
Okay, now I understand. Daddy.
Yeah.
If thief is thieving us, what should we do?
First and foremost, you have to protect yourself. You call the police. Then you make sure wàá pe gbogbo àwọn aládùúgbò ẹ láti jẹ́ kán mọ kí ló ń ṣẹlẹ̀ nínú ilé ẹ lọ́wọ́lọ́wọ́ tí àǹfààní ẹ bá yọ. Then kó má jẹ́ kẹ́rù bà ẹ́ o. Tẹ́rù bá tiẹ̀ ń bà ẹ́, má jẹ́ kó hàn lójú ẹ rárá.
You know I'm not scared.
I know, I know, my daughter.
Okay, that means if thief is thieving people, they will come and call me.
Hmm? Call you?
Yes, now. If I grow up, I'll be a strong and brave officer like my daddy.
Oh, I love that. That's my girl. I'm fine.
Ṣàdẹ̀lẹ̀ wa máa lọ báyìí.
Alọ, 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 alọ.
Daddy àtọmọ.
Yeah.
Ẹni bá wo ṣẹ́jú akàn, apẹ́lẹ́ tí omi. Ẹ jọ̀wọ́ ẹ máa wo ṣẹ́jú akàn, kẹ́ má bàa pẹ́lẹ́ tí omi. Torí pé ẹni bá wo ṣẹ́jú akàn, apẹ́lẹ́ tí omi.
O dẹ̀ ṣọ́ọ̀bù nǹkan tó sọ fún mi.
Bẹ́ẹ̀ni sá, gbogbo kan tí mo mọ̀ pátá náà mo ti sọ fún yín. Mo dẹ̀ promise pé màá ní tọ́jà ìyàwó tó fẹ́ lọ sá.
Move. Move! Move!
I hope you understand the plan now.
Yes, mo understand tẹ́lẹ̀ náà. But nǹkan tí mo rò ní pé movement yẹn gba ọgbọ́n.
Normal na, ó gbọ́gbọ́n tẹ́lẹ̀.
Sure, sir. One, sir.
The commander said you can come now.
Sir, I think there's something suspicious nípa ọkọ̀ woman yẹn.
Really?
Yes, sir. Nítorí gbogbo pictures tí woman yẹn yà lọ́jọ́ wedding anniversary wọn, man yẹn claim pé òun ò rí anyone, not even a single.
Okay. Ó ń try láti play smart, right?
Exactly my point, sir.
Kò fẹ́ ká trace òun sí nǹkan kan.
That's it. And I must surely get to the bottom of it.
I trust you, I trust you. No problem. Do your job.
Thank you, sir.
Okay.
Sir, àwọn fake custom officers yẹn, mo ti detained wọn. And I think they should be charged to court immediately.
Oh, fantastic. Mo ní interest nínú yẹn.
Sorry, sir. I'm on that already. So there's nothing to worry about. Yes, sir.
Okay. Since tó ń ti ń handle yẹn, ìwọ má worry. Okay, fi yẹn sílẹ̀ fún un.
Yes, sir. Yes, sir.
Okay. Ah, mo ní láti commend ẹ gan, seriously, you are doing well. But mo fẹ́ jẹ́ kó mọ nǹkan kan. If you continue this way, o mọ nǹkan tó lè tẹ ìdí ẹ̀ yọ. Abẹ́ẹ̀kọ́?
Yes, sir.
Promotion ló ń bọ̀. Àbò rò pé nǹkan kan míì wá látọ̀dọ̀ mi sí ẹ tó lè wá látọ̀dọ̀ mi sí ẹ.
Ó ti, sir.
Mo understand pé yàtọ̀ sí promotion, rò pé mo lè fún ẹ ní nǹkan kan.
Ó ti, sir.
Aha, so tó bá continue pẹ̀lú iṣẹ́ tó ń ṣe yìí, tó dẹ̀ ń ṣe bó ṣe ń ṣe yìí, definitely promotion bọ̀ very soon.
Thank you, sir.
Is there any other thing from you?
No, sir.
Okay, you can go.
Thank you, sir.
Kí ni nǹkan tó rí nípa iṣẹ́ ire? Nígbà tó jẹ́ pé mi àti ẹnìkan làwọn àbí kí ló lè sọ nípa ẹ̀?
She's doing fine.
Kí ló ṣẹlẹ̀? Bó ṣe respond yẹn ti fast jù. Kí ló dé? Bóyá o understand nǹkan tí mo sọ. Mo ní, what can you say about her? Báwo ni wà ìṣeré? Báwo ni iṣẹ́ ìṣeré?
I'm sorry, sir. Sorry, mi really ní much tí mo fẹ́ sọ nípa ẹni, sir.
She's doing good, I think.
Is there any other thing from you?
At all, sir.
Okay, you can go.
Signing out, sir.
Daddy, why tó yẹ pé anytime tẹ́ bá ti rí mi lẹ máa ń rántí mi sí?
Táwọn kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Ó mọ̀ wípé ṣe ló dàbí ẹni pé Àdíjà kan fi ẹ́ ṣe pàṣípààrọ̀ fún mi kí n lè máa rí ẹ. Ojú mẹ́rin ló máa ń bímọ, ojú méjì ló kù. Wọ́n tó wá ń jọ mí lójú ń bẹ̀ ni pé ìwọ gọ́gọ́ fúnra ẹ gbogbo ìgbà ló ń dàgbà sí nínú ọgbọ́n àti ìmọ̀ àti òye. Ọlọ́run wà ní fi ẹ́ sílẹ̀, kò ní fi ẹ́ pa mí lẹ́kún. Àti wọ́ àtẹ̀gbọ́n ẹ̀.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín. Kọ́lọ́n bá wa tẹ́ mọ́mì sáfẹ́fẹ́ rere.
Àmín, àmín.
Daddy, ẹ kúlé sir.
Àmín.
Baby girl, báwo ni? How was your day? Oh, Daddy.
Wá mi.
Sir.
Ó máa pẹ́ díẹ̀. Ṣé kò sí?
Ah, àwọn fake custom officers ló lọ jalè níbì kan, a dẹ̀ lọ raid wọn. Getting them wasn't easy, man, Daddy.
Custom uniform?
Yes, sir.
Ó ga o. Anyway, kò really jọ mí lójú. Ń tájá rí tájá fi ń gbó. Ìran làgùntàn fi ń wò ó. Mélòó mélòó làwa náà ti pàdé nígbà táwa ní service. My dear, ojú rí.
Really?
Àmọ́ kọ́lọ́run máa bá mi fi sọ ẹ̀ sọ ẹ̀.
Àmín, sir.
Anyway, I'm very proud of you.
Thank you, sir.
Very, very proud of you.
Thank you, sir.
Ọlọ́run á máa bá mi dúró tì ẹ́, Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Àmín, sir.
Kọ̀ọ̀kan ò ní ṣe lágbára Ọlọ́run.
I really wish I can do more for you, Daddy. And I wish my mother was alive to see her daughter.
Ire ń wá mi. Àdíjà náà ti ṣe nǹkan tó dáa sílẹ̀. At least ó tọ̀wọ̀ fún mi dàgbà. Ó dẹ̀ tún fòun lẹ̀ fún mi.
Yes, sir.
Gbogbo ibi tí Àdíjà bá wà, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́.
Àmín, sir. Àmín, sir.
Fọ̀run kẹ́.
Dákun, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ebi àárọ̀ sún òun alẹ́ ò ní pa yín o.
Àmín o, àmín o.
Ẹ dákun Ọlọ́run. Àṣàkẹ́, sẹ́wọ̀n sẹ́wọ̀n.
Àchéńjì wa.
Ẹ ṣeun.
Ṣé wàá fẹ́ tọwọ́ bọnú láì náà ni? Ẹ máa ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú.
Lówó rẹ̀ tún ṣe báyẹn sí mi.
Ẹ má bínú. Ẹ má
Ewó ńlẹ̀ ni.
Ṣé tí wọ́n á lọ ní ẹjọ́?
Ẹ má bínú. Ẹ má bínú. Ṣọ́ọ̀tì fún ọ.
Wọ́n ti lọ.
Òbó ti mọ̀ bù wọn.
Mo mọ̀ mọ̀.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ẹni Ọlọ́run bá bùn kó bùn mí o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ebi ò ní pa yín o.
Àmín o.
Ẹnì délé bọ́pù ọmọ o.
Àmín o.
Ẹ ṣàánú mi, ẹ ràn lọ́wọ́.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ẹ ṣàánú mi nítorí Ọlọ́run.
Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run.
Ebi ò ní pa yín o.
Ẹ ṣàánú wa.
Ẹ ṣàánú mi.
Màmá, kí ló wà ní láńlọ́ nìyí?
Owó tó ìtàn lọ ẹ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Owó ló wà ń bẹ̀, owó tà.
Ẹ ṣọ́.
Owó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ta ni wọ́n ta ni?
Ó mọ̀ dàbẹ̀ ní ọlọ́pàá ni wọ́n.
Ṣé mo lè rí?
Ọlọ́pàá ṣọ́ọ̀bù yàn.
Ah, mi ì báyọ̀ jà.
Àní ṣé mo lè rí?
Owó mi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ṣàánú mi, ebi ní ń pa.
Gone?
Ìyá mi, ìyá mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Nǹkan tí máa jẹ tí máa mú ni mò ń wá. Ó ní kí báwọn dì í mú ni. Àwọn tó fẹ́ gbẹ̀rù lọ́wọ́ mi, àwọn là ń dúró dè.
So young girl ni ẹ́?
Ha! Tèmi ta, tèmi ta, mo yọ̀ǹgì jù. Màmá, mo yọ̀ǹgì jù. Mo yọ̀ǹgì jù ooo, mo yọ̀ǹgì.
So bẹ́ẹ̀ ṣe máa disguise leléyìí. Really? Before I blow your legs off. Oya!
Ẹ jọ̀ọ́, nǹkan tí máa jẹ ni mò ń wá. Àwọn tó fẹ́ gbẹ̀rù mò ń dúró dè.
Inside!
Yéè, mo ṣẹ̀rù gbà láyé.
Inside!
Màmá máa move. Ó yá, já lọ. Move. Yeah! Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Yeah! Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. Má ti move o. Má move. Yeah! Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ti kú o. Ẹ ṣàánú wa. Yeah!
Kí ni nǹkan tó máa ń ṣe eré ń sìn? Màmá pé kò ní gbé phone. What's the problem?
Babe, má bínú, I'm sorry. Something came up and I needed to attend to it. Má bínú.
Kí ni ò bá come up? Tí màmá pè é tó ò ní gbé call ẹ, it's extremely frustrating. Don't you get what I pick up as baby jọ máa pè padà or something? It's frustrating.
I'm sorry, but I'm here now. Má bínú, I'm sorry.
You are here now. Ní time wo? Ṣá lè lọ síbi tá a fẹ́ lọ mọ́ ni? Can we? Wọ́n náà wo time.
I was even thinking about it. I'm not sure we can. We can stay behind and have a good time.
Have a good time. Have a good time. Nínú ilé.
Yeah.
I don't understand you, Ire, honestly. O máa ń finger brain me all the time. I don't get.
Please get me something to drink.
Who wants to drink?
Me.
You want to drink?
Mm-hmm.
What kind of drink?
Something creamy.
Something creamy. That sounds a little bit romantic for the very first time. You want something creamy?
Please, just get me something to drink.
I'll give you something creamy in the room. You like that?
It's okay.
Let's go to the room now. Come on. But I'm not happy. I'm not happy. I don't get you. You frustrating me, babes.
Let's go, Let's go.
You frustrating me.
Iṣẹ́ mi na wuye wuye ya. Adókeregbe ń gbénu mi o.
Babes, you need to be calm with me. Wọ́n ṣàwọn nature iṣẹ́ mi now, eh? And you know I value my job. So please, I beg, bear with me, Joe.
I understand you, but you know it's very frustrating. Kò má tiẹ̀ ní time fún mi rárá. Kó di pé o love iṣẹ́ jù mí lọ. You should understand what I'm saying.
You know I love you. You don't even have to talk like that. You know, but you know my life is my job. And my job is my life. O mọ̀ pé mo love you, you know.
Mo gbọ́, mo dẹ̀ gbà. But prove that love, okay? Can you even remember the last time we spent quality time together? You can't even remember the last time.
Babe, jọ̀ọ́ má bínú, bá mi hang up there. Your duty call. Jọ̀ọ́ má bínú.
I'm still, hello, hello?
Yeah, okay, sir. Yes, sir. I'll be there in 15 minutes, sir.
Sister mi.
Yes, babes.
Lóòótọ́ ẹ̀yin lẹ̀gbọ́n mi o, ṣùgbọ́n lọ́rọ̀ kan tí mo fẹ́ wá yín sọ.
Tanwa, I hope I don't offend you this time on.
Not at all. Ẹ offend me. Sister mi. Mo notice pátìgbà tí mo ti dé láti school, ẹ fún fiancé ní time at all. Ọkọ wọn lóde lọ̀pọ̀lọ́ ṣe gbé tiẹ̀ pọ̀n. Ẹ má dẹ̀ ti torí pé ń lọ sẹ́dẹ̀kẹ́ bẹ̀dẹ̀ jẹ́. Torí tẹ bá dé látẹ̀dẹ̀, ẹ̀dẹ̀ lẹ máa padà dé sí o.
Tanwa, my baby, I actually love you more for this. But still, you know I love my job. And you know my job is my life. My life is my job. But seriously, I would definitely change. I would try and try to change. Huh? Thank you so much, baby. And you know I love you, my baby. Thank you. Don't worry.
Mami, mo need new messengers fún delivery.
But baba, àwọn boys tán lọ yẹn, wọ́n yóò active.
Yes, wọ́n ṣì wà active. Mo ò ní problem pẹ̀lú wọn. But ṣé wo mọ̀ wípé òjé láyé ni? O ní láti máa lo same messenger every time to receive finish. Do you get?
Bàbá, ọ̀rọ̀ yín yé mi. Your wish is my command. Kò sí wàhálà.
Act fast, yeah.
Létí omi. Ẹ jọ̀wọ́ ẹ máa wo ṣẹ́jú akùnkẹ́ má bàa pẹ́ létí omi. Torí pé ní bá wo ṣẹ́jú akùnrán apẹ́ létí omi. Yeah, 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 lẹ ó máa wò. Yeah, lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Ìyá lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú. Ìyá rẹ̀ akọ̀gbọ́n sísìn.
Dáadáa. Nobody messes with my goods or messes with me. Wo bó ṣe rí mi báyìí, mo ti ṣiṣẹ́ kárakára kí n tó débi tí mo dé yìí. Ó ti kéré jù láti máa bá mi play games. Too small.
Bàbá, kò tó dá sórí ẹ̀sùn bàbá mi mọ̀ kankan pa ọjà yìí.
Keep quiet!
Keep your mouth shut!
Sniper.
Done.
Ẹ sọ sínú odò kí àwọn ẹja rí nǹkan tó ń máa jẹ. They haven't been fed in a while.
Right away, done.
Baba.
Stand up!
Get up!
Get up, abeg. Baba. Baba, abeg.
O sure pé o mọ̀ wọ́n dáadáa? Ṣo sure pé ẹ̀sìn àwọn eléyìí ò ní yẹ̀ gẹ̀rẹ̀? I mean, tí àwọn eléyìí bá ti ẹsẹ̀ bodò tán, wọ́n ní kígbe kó tuntun mọ́ wọn.
Bàbá ṣẹlẹ̀ àwọn tẹ̀rí yìí, wọ́n kọ́ kéré lójú ni o, wọ́n pọ̀ nù ayé Ọlọ́run.
Àlàyé. Omi àgbàrá jọ mí lò, ṣùgbọ́n kò ṣe fi jẹ bread. Èèyàn tó bá dán wò balance kó mà. Ọ̀gá, ẹ má stress ara yín. A kàn kéré lójú ni o, kò sí nǹkan tá a lè ṣe.
Chama, ìlú tá a ti mọba abọ́ba débẹ̀, ìlú tá a ti mọ jòrí rárá a bá wọn débẹ̀. Kí ló kan ló àwa báyìí? Ibi tí wọ́n ti mọ̀ wá rárá, à ń wọbẹ̀ deliver. Níwọ̀n bá gbà tó ti jẹ́ pé nǹkan tá a bá ṣe la máa jẹ.
That's the spirit. Ntẹ́ yẹ bá jẹ, òun lẹ́yẹ máa gbé fò. Ṣé tó sọ fún yín pé lùbọ́lá wà ń ta?
Bàbá, ẹ̀rọ olófòfò ń ṣe ẹni kò jẹ dáadáa, máa jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi jù, máa jẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Sir, ọpẹ́lọpẹ́ ẹ̀yin rí Olúwa, àwọn criminals yẹn escape tán, díẹ̀ báyìí ló kù.
Yes, boss, she did a great job. Obìnrin bí ọkùnrin.
Quiet.
Yes, sir.
Idiot. Idiot. Ọ̀dẹ̀.
Sorry, sir.
Ní gàtẹ́gẹ́tẹ́ rọ̀ ṣe ní dídé. Ire, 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 ire all the time. Ẹ̀yin ò lọ́pọlọ tẹ́ ẹ̀ rò ní. Inú system ilẹ̀ wa. Nígbà tí ọmọ ìdè tó bá yín bẹ̀, kò dẹ̀ sí kankan nù yín tó ní làákàyè láti wò wípé ohun tí ọmọ yìí ń ṣe, ọ̀nà wo ló fi ń ṣe, ọ̀nà wo lẹ lè gbé tí yín gbà. Ìwọ péré lọ́kùnrin onígọ́ tó lè wá síbí láti máa wá sọ fún mi obìnrin lead yín lọ sí operation, ó sọ fún mi sí ipò try gan kémi máa yìn.
Sorry, sir.
Tó bá tún ṣe sorry fún mi, má ṣe nǹkan kan fún ẹ̀sìn wá jókòó ní dìde. Ọdẹ òṣì. Eré.
Yes, sir.
Continue pẹ̀lú iṣẹ́ tó ń ṣe.
Thank you, boss.
Mo fẹ́ aṣọ ẹ pé ojú àwọn ọ̀dẹ̀ tó dúró tí wọ́n ń pera wọn ní senior yìí, ojú wọn ni wọ́n ṣe máa decorate ẹ̀.
Thank you, sir.
Ẹ máa wà ń bẹ́ẹ̀ nígbà tí wọ́n bá decorate ọmọ ẹ̀. Ìyẹn ní ọ̀gá yín ni o. Thomas.
Yes, boss.
Talk to them. Really, let's go.
Sir. Sir. Hey guys. Don't forget we are National Anti-Crime Unit. You have to be strong to be in this field. You have to be ready. I mean, you have to be strong like stone. Because only the strongest shall live.
Now two! Progress! Progress! Now two!
Of course, sir. But ọ̀bọ wa ń làágùn, irun ara ẹ̀ ni ò jẹ́ ká mọ̀.
Hello. Tí Ọlọ́run bá rí ẹ, jẹ́ kéèyàn náà rí ẹ. That's it.
Ṣọ́ọ̀ṣì!
Sir!
Babes, kí ló ṣe? You look troubled.
Ọ̀rọ̀ Raymond ni mò ń rò, and you know I don't really like distractions. But I begin to have feelings for him, and I think he's the right guy.
Honey, you need to understand your mind can be right always. I mean, Raymond tí mo rò yẹn kò jọ yan orí lójú mi. He looks more or less like a playboy.
Don't judge a book by its cover. Okay. And Raymond tá à ń sọ̀rọ̀ nípa yìí, mi ò rí ìwà àbàjẹ́ lọ́wọ́ ẹ̀ rí, so I think I'm good to go.
Okay, I can't dictate for you. Whatever you want, I want. I can only advise you as a childhood friend, but if you say you want to go with your mind, then fine, I'm with you.
Thank you.
Anyways, ibi tá ti ń sọ dùn, jọ̀ọ́ nítorí Ọlọ́run, what do you have at home? I'm famished, like I'm really hungry.
Wheat ló wà o, ṣé wàá jẹ?
Wheat? What do you mean by wheat? Oúnjẹ daddy kọ́ ló fẹ́ fún mi yẹn.
Eh now, you and daddy una no be padi padi. Abeg, should I serve you?
Abeg, serve anything. I'm really, really hungry. Serve it, serve it, serve it, please.
Okay now.
Yo, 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 yo.
Honey, I'm carrying your baby. I'm 6 weeks gone.
Are you for real?
Mm-hmm.
Are you serious?
Mm-hmm.
Oh my goodness. Thank you, Jesus. Thank you, Father. Great. So I'm becoming a father pretty soon. Hey! Hey! Ṣé ní tí ọmọdé yìí bá dé ayé, máa sọ ní àwọn orúkọ tó make sense. In fact, orúkọ ẹni máa fi ṣàkọ́kọ́ bíi Ìrèwọlé, Ayọ̀mípọ̀sí, Ìbùkún Olúwa, Àrídùnnú.
Ah, ah. Ó tiẹ̀ jẹ́ kí n bímọ tán kó tó máa sọ lórúkọ.
Ah, ah. You don't know how excited I am. Ọlọ́run. Inú mi dùn. I'm so happy about it. You know what? Kò bá ti àjọkùnrin kò jóbìnrin. But tó bá bí mi gangan, ó máa wù mí kó jọkùnrin so that a máa lè pé méjì nílé. So, kí n lè achieve him ẹ̀, jẹ́ ká wọnú ilé kí n top ẹ̀. Yeah? Then top ẹ̀ now, come on, come on. Then top ẹ̀.
I don't wanna be a player. I don't wanna be a player no more. Ó ṣé o, èmi ò, mi ò ṣe.
Okay. If you don't want to be a player, you can be a game changer. Má gbàgbé wípé òjé láyé.
Hi, girls. How you doing?
Fine, sir.
Do you people live around here?
No, sir o. Àwa kí boyfriend wa ni.
Rárá o, boyfriend tèmi kọ́ o, boyfriend tiẹ̀ ni.
There's nothing to worry about.
Okay, sir.
Mo kàn fẹ́ béèrè address ẹnìkan ni. But since you said you are not staying around, no problem. Are you sure?
Yes, sir.
Are you sure?
Yes, sir.
Okay, you can take your leave.
Thank you, sir.
Hello, Don Dada. This is Aliyah, Informer 2. Àwọn ká ti wà lára ǹdò, ó dà kó ń trace lẹ́yìn o. Okay, sir.
Ìbàdàn láàrin Ọ̀yọ́ gan.
Ọmọ, we guys are just parabolating around unnecessarily. Ẹ wò ó sọ èmi o, akọrin káàkiri, same thing là ń ṣe, passing round the basket. I get ilé máa yìí now.
Wo ẹnu ẹ yá ni o. Which kind of instruction be this now? Ah, ó sú mi.
Ẹ tábà mọ tá à ń lọ, aṣáà mọ tá a ti ń bọ̀ náà.
Na so.
Guys, make we dey go station.
Ọmọ, ebi ń pè mí o, ọmọ, èmi sì ẹ fẹ́ wá nǹkan jẹ báyìí, wàláì. Mo ò dey go, mo ò dey máa bọ́ bó ló ń lọ. Ah. Ó dà pé o ti wọ́ sórí. Same place ni mo ti ń dá rubbish mi ṣe.
Not to.
Progress.
Progress.
Na two.
Kí ni progress tó wà nù life yìí? Ṣé èèyàn kan lè sọ kó kàn sọ fún mi pé progress tó wà nínú life yìí ni? You guys are not doing your job. Kí ló wá ṣe ń bí?
Ọ̀gá, ó kù díẹ̀ ká débẹ̀ ní ìtẹ̀lé ìsìnkú tó wà. Bóyá òun kùn wá ni o, bóyá mo ní ìsọ̀nà ni o, but we just have to find our way back to the station.
Oh my jeez.
Sorry, sir.
My jeez.
Nígbà tí mo notice situation at hand, mo wá suggest pé ká padà sí station.
Ṣùgbọ́n nǹkan tó sọ sí fúnra rẹ̀. Mo ní ṣo listen síra ẹ̀.
Ṣe sir.
Ṣó yẹ kí wọ́n wà nínú force? Dá mi lóhùn. Ìgbà tó wo situation of things bó ṣe rí, òun ló ṣe fi bẹ̀yẹn lẹ̀ ló ṣe wá síbí. Ìgbà tó wá wá síbí ńkọ́? Kí ló fẹ́ ṣe ń bí?
Sir, a wò wípé tíwájú ò bá ṣe lọ sà, ó yẹ kí ẹ̀yin ṣe padà sí ni sà.
Ah, àti kó ṣìmẹ́rò. No, no, ọ̀kadà ló yẹ kó máa wà. Kò yẹ kó sínú force rárá. Iwájú ò ṣe lọ, ìyẹn padà sí. Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè tó fẹ́ bá mi gbọ́ unimaginable statement tó ń jáde lẹ́nu ẹ̀yin officers of the law? What is all this, for goodness sake?
Sorry, sir. A kàn ní ká wá report fún yín ni. A lè return síbẹ̀ yẹn immediately, sir.
Victor, you are sick.
Yes, sir.
Dismiss!
Yes, sir.
Yeah, lẹ ó máa wò. Yeah, lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Ìyá lẹ ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ agbọ̀ngbọ̀n sísìn.
Thomas. Who is this?
To an everlasting relationship.
Thank you. Babes, I caught one street robber today. Oh.
Street robber?
Uh-huh.
Ah, ìyẹn kéré sí wọn náà.
Gbàgbé, odò kéékèèké ló máa di ńlá. You don't know.
Anyway, at least akọ̀gbọ́n ó ṣáà ti wà ní cell yín.
I deleted him.
Ó pa?
Yeah.
Street robber?
Yes.
Ó tiẹ̀ fún second chance, kí ló tó ń pààyàn bẹ́ẹ̀? Oh, no second chance, nothing.
Babes, bad people don't change in my dictionary. They don't change.
Tó bá jábúrò ẹ̀ ńkọ́?
I'll do the same thing. Yeah.
Huh?
Mm-hmm.
I'll miss you, my baby.
Well, just imagine now.
Uh-uh. Oh, tell what romantic.
Oh.
That means I can't have enough of you.
Oh, that's true. I'll be right back.
It's all right. Just take care of yourself. Most importantly, Àtinúkẹ́ mi, jọ̀ọ́ torí Ọlọ́run má fi ṣe wàhálà. Gbogbo fòsókè fòsódò tá a máa ń ṣe níbi iṣẹ́ yẹn. Protect my own child, okay?
Mi ò ṣe wàhálà. I'm doing my job.
I know.
Iṣẹ́ mi ni mò ń ṣe.
But you need to protect our baby.
Okay.
All right. Then èmi náà ti lè sọ bóyá mo lè jáde lé ní ṣá, I'm not sure.
Okay, see you later then.
I'll miss you, darling.
Okay.
Take care, baby.
All right.
I love you.
Me too.
Ẹni bá wọ́n ṣáájú akàn apẹ́lẹ́ tí omi.
Hello. Are you sure with this information? Tí mo bá débẹ̀ yẹn tó bá wrong, you know me very well. Okay, I'll be there with my boys.
Yeah, lẹ́ ó máa wò. Ìyá lẹ́ ó máa wò lẹ́yìn ẹyẹ. Ìyá lẹ́ ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú.
Get. It's no time to play now. No time to check.
You observe anything?
Be like say person dey follow us.
I'm not sure because nobody follow us reach Kaba.
You feel am?
No move ahead.
Okay. I say person dey follow us. Person dey follow us.
E no possible.
Me watch.
Your hands up. Tẹ́ bá pariwo, àfibọ̀ fọ́ inú ìdánù.
Shut up! Any sound from you, you are dead.
Ṣó ti rí nǹkan tí mo sọ fún ẹ sí? Reasons tí mo ṣe máa ń deal pẹ̀lú different kind of people nìyẹn. You see what I'm saying?
Irú bàbá ewu àwọn kò ṣe àwọn sójà tèmi, àwọn sójà àwọn tájò ni èmi kọ́ bọ́lá àwọn sójà yẹn, àwọn sójà tèmi ti deliver. Bàbá ìwọ ẹrù rè, bàbá ìwọ ẹrù òun rè, ẹwọ ẹrù rè.
No be today na, wàá ti pẹ́ every day.
Àwọn máa fún mi yẹn, players méjì ló fún mi. Ìkan nínú wọn ló play ball. Ìkejì ńkọ́?
Oh bàbá máa débi next one minute máa débi sí ẹ máa rí sí ẹ bá.
Aláì ń lọrí o, ṣùgbọ́n mi bọ́rí.
Ó bọ̀ ní báwo, kí ló ṣẹlẹ̀?
Hands up, everybody! Ọba mi lámì. If you move, ọba mi lámì jù. Excuse kan péré ni mo ní láti fi bọ́ fọ́ orí ẹ̀ dànù.
You? Wow!
Baby, I can explain.
Raymond, come with me. Cocaine dealer?
Baby, I can explain like I said. Just try to get me out of this mess. Then we can talk about it.
You can't trust anybody. Why?
Just get me out of
Why can't I even trust anybody? Everybody, damn.
Now listen, baby, just get me out of this mess. Then we can talk about it.
Why can't I trust anybody? Why?
Remember, I'm the father of your unborn child. So we can talk this over.
My life is my job, and my job is my life. Sean! Try to escape, so I shot him.
Okay.
All the rest, I'm packing.
All right, ma.
Mama di
Fún mi ní account number.
Ìyá mi, Ọlọ́run mi ò mọ̀ pọ́pọ̀ tó báyìí. 300,000 tẹ́lẹ̀ fẹ́ fún mi, ẹ jọ̀ọ́ bá mi fi 200,000 kún kó pé 500. In case of next time, I let you find another info.
You know I'm always very serious with pẹ̀lú iṣẹ́ mi.
I know.
Or you want to go with them?
Ah, no, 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 no.
Oh yeah.
22104482. Good to go.
Àdókèrègbè ń gbénu mi o. Àdókèrègbè ń gbénu mi o. Táwọn ọmọdé tó pẹpẹ, tàgbàlagbà owó kéńgbé. Ọmọ tó ní kí á máa sùn, òun gangan kò ní fojú korun o. Ìyá ẹ̀ àdókèrègbè ń gbénu mi o.
Hello. Get us an ambulance immediately. Thank you.
Me, I hate seeing you like this. I thought you've always been a strong lady.
I'm not broken because of that bastard. I'm only being pained because I didn't listen to you.
It's okay, it's okay. I get it. I mean, what if it was the other way around? Like, what if it was the other way around? What if he was a good guy?
Babe, I wish I never trusted him.
It's okay.
I know, but that's not even the problem right now. Like, that's not the problem. Now, kí la máa ṣe sí ọ̀rọ̀ yìí tó wà nínú ẹ̀?
Babes, I'm terminating the bastard. The only problem I have now is where to do it.
Are you sure?
101% sure.
Okay, then if that is it, worry less, my dear. First thing tomorrow morning, you'll meet me as early as 6 a.m. Please just do me a favor. Make sure you do not eat anything. You don't have breakfast. Don't have anything. 5 minutes, less than 5 minutes, the shit is off.
Just like that. Is it that simple?
Babe, don't worry. As simple as ABC.
Really?
Just don't eat breakfast. I beg.
Oh, babes, I knew I could always count on you, darling. Thank you.
It's okay. I love you so much.
Oh, thank you.
It's all right, It's okay.
Thank you, baby. Thank you.
Yeah, Sister Tomi, I'm done.
Are you sure everything is okay?
Ah, perfectly okay. Mo sì ṣe tán.
Are you sure I'm fine? I'm clean.
Oh my God, it's my work. You're clean. Mo ṣe dáadáa.
Like everything is gone.
Everything is perfect.
Don't worry, don't be bothered. She's 100% good.
Yeah, she's scared.
Ṣé tí rí alert ṣá?
Of course, ó ti dún. Ah ah, ó ti rí. And ẹ má gbàgbé o, next time bá ṣe máa ń ṣe. Tí irú iṣẹ́ báyìí bá ti wà ńlẹ̀. Ó yé yín náà.
Yeah, jeez.
All right. Take good care of yourself, babe.
Fine, pẹ̀lẹ́. Bye. Ní sùúrù, ah, calm down. But ṣo mọ̀ pé o kì í mọtí tó báyìí ṣá? Má máa ṣe ra ẹ léṣe.
I've never.
I warned you, like I warned you before you did it. I warned you.
I've never really regretted any of my actions. I'm just drinking to calm my temper. But people are evil.
People are evil. Are you just knowing? Guy, you are an officer. You should know the whole world is full of chaos. I mean, ó yẹ kó yà ẹ́ lẹ́nu.
You cannot search my compound. Èèwọ̀ ni àgbẹ̀dọ̀. Ilé mi lọ dáadáa torí ẹrù wèrè ni kò ṣeé tú. Kí mo sọ?
Ẹlẹ́rù wèrè ni kò ṣeé tú.
Again?
Ẹlẹ́rù wèrè ni kò ṣeé tú.
Again?
Ẹrù wèrè ni kò ṣeé tú.
Tí egungun bá dán wò,
á di èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀. Now get out of my compound. Never come back. Ìta!
Ní ìwọ̀n o, Àjàó rẹwà, ó dùn ún rí.
Adéọba, Adéọba.
Young man, are you doing there?
What
Don't you know this street is very dangerous? Kidnappers are everywhere. They can just kidnap you. What are you doing?
Sorry, who are you?
I just want to help you.
Help me?
Because this street is very dangerous. They always kidnap here. Just come in, let me help you. And leave this road now.
Are you serious?
They will kidnap
Are you serious?
Don't mind, I can drop you off. Yeah.
Eh.
Yes, it's very quickly hop in now so we can leave this area.
Sọmọ ìmọ̀ tó sọ ṣá.
Come in, hop in. This place is very dangerous.
Ẹ gbà mí. Ṣé lóòótọ́ lọmọ yìí ń sọ ṣá? Mo dáràn, kidnap me. But sorry, please, I'm going this way.
It's okay. I'm going to turn for you. Just hop in.
Hey.
This place is very dangerous. There are kidnappers everywhere.
Are you serious?
Yeah, I'm very, very serious.
Oh, let's go.
Oh. Hop in, let's go. Your seatbelt.
Sir, we have red wine and spirits. What do you care for, sir?
Oh, water is okay. Please, I don't do alcohol. Please.
No, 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 no. Come on. At least take something, even if it's juice or something.
Oh, juice is okay.
All right, sir.
So, get me juice and spirits.
All right, I will.
Stand up now. Ṣeré pa, ṣeré pa, ṣeré. Yeah, now. What am I doing? What happened between us?
What happened between us now? Nígbà tí mo rí pé ó ní láti relax, then I brought you here for holy baptism.
Ṣùgbọ́n lórí burúkú ni. Ṣọ́ọ́ bá ṣe rí ẹ. Paul!
Lówó lọ́wọ́ máa bá yíyan jẹ́. Oh my God. Ha! So gbogbo plan ẹ ní, so gbogbo nǹkan tó ń ṣe fún mi ń sìn, o ṣe láti achieve aim ẹ nàbí o ti achieve aim ẹ ń sìn. So plan fún mi láti rape mi ni. So gbé mi wá síbí, ẹ drug mi, so set up ni àbí? Ah, no, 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 mi ò mọ̀ pé lórí burúkú oníṣìnà ni ẹ. Let me promise you, you will regret this.
I can
And you will pay for this. Mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
I can never regret it.
Really?
I can never.
Really? Lẹ́bi àbí?
Calm down. Calm down. When I was on top of you, tó ń pariwo. Ah, yeah. Oh, mo bá yẹn. Whatever.
Tí o bá fi sílẹ̀, máa ṣe nǹkan tó Tí o bá fi sílẹ̀, ṣe sí o, iṣẹ́ wo ló ṣe tẹ́lẹ̀?
Fẹ́ ṣí mi sí òwò ni. Tó fẹ́ ṣí mi sí òwò ni.
Ìhòòhò ló wà tẹ́lẹ̀.
Kò láfiwé, kò lẹ́lẹ́gbẹ́. Ẹni bá wọ́n ṣáájú akàn apẹ́lẹ́ tí omi. Ẹ jọ̀wọ́ ẹ máa wọ́n ṣáájú akàn ká má bàa pẹ́lẹ́ tí omi. Torí pé ẹni bá wọ́n ṣáájú akàn apẹ́lẹ́ tí omi. Yeah, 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 lẹ́ ó máa wò. Yeah, lẹ́ ó máa wò lẹ́yìn ẹyẹ. Ìyá lẹ́ ó máa wò lẹ́yìn ẹyẹ. Bọ́mọdé bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ akọ̀gbọ́n sísìn. Yeah. Ẹ̀dìyẹ tó dá fanu la fi ń kó fa. Sábà ní kámẹ́ni ọ̀la la máa mú. Ẹnu ẹnu la fi ń pa èkùrọ́ ojú ọ̀nà. Abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó di. Iṣẹ́ mi na wúyewúye, iṣẹ́ mi na wúyewúye, iṣẹ́ mi na, iṣẹ́ mi na.